Now. So if anyone can drink this a bottle of mineral finish in 10 seconds, you go away with 10,000 naira. So here beside me, this is brother Rasak what?
Rasak. Sikiru.
Sikiru Razak.
Yes.
So do you think you can finish this thing in 10 seconds?
Yes.
Okay, have it now. Now, before you open it, don't open it yet. I will count 1 to 3, so you will open it now.
Okay.
Let's assume you win this competition now, and you collect your 10,000 naira. What will you do with the 10,000 naira?
Ah, omo, Naija, Naija for this time. Na to use am chop o.
Okay, you go use am chop.
Ah, buy food stuff.
Oya now, oya now. If you dey watch this thing, abeg help us like am and share. Now, I will count 3 to 1.
Okay.
Now, immediately I said one, you open it and your time start count. Now, if you can drink this thing in 10 seconds, you are going home with 10,000 naira.
Okay.
Now, 3, 2, 1. Your time is counting. 10 seconds. Your time is counting now. 10 seconds. Your time is counting. Time up. As you can see, he's unable to finish it. So, what do you have to say? What do you have to say?
Ah, omo, to risk life, e no easy o. For everybody wey dey watch me for house, e go better, inshallah.
Thank you very much. Take it. You can have it. Ẹ káàsán ma. Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Yeah, ẹ má bínú o. À ń ṣe competition kiri ni. Tẹ́ bá lè mú bottle of Pepsi yìí tán in 10 seconds, ẹ máa gba 10,000 naira.
Ah! Ìyá ìṣàṣe ẹ̀ ṣe.
10,000 naira. Àyè ní kẹ́ ṣe o.
Okay.
Ah!
Tẹ́ bá lè Tẹ́ bá lè mú bottle Pepsi yìí tán, ẹ máa gba 10,000 naira.
Lè mú tán o.
So ṣé ká bẹ̀rẹ̀?
Ó yá.
Ẹ dìde mà. Kámẹ́rà, ẹ lè máa bọ̀ lápá bí. Ẹ máa bọ̀ lápá bí. So lákọ̀ọ́kọ́, ẹ máa bá a dárúkọ yín fáwọn aráalé tó ń wò wá. Kí lórúkọ yín mà?
Orúkọ mi ni Mrs Ogunbotu.
Mrs Ogunbotu. So competition yẹn náà ti fẹ́ bẹ̀rẹ̀. Tẹ́ bá ti lè mú bottle Pepsi kan tán ní 10 seconds, ẹ máa gba 10,000 naira. Ṣé ẹ ti ṣe tán mà?
Ó yá.
Ẹ gbà, ẹ má ti ṣí. So mo máa ka 3 to 1. Tí n bá ti ka 3 to 1, ẹ máa ṣí Pepsi yẹn. Tẹ́ bá ti ṣí, bá ṣe ka 3, 2, 1, ẹ máa ṣí, torí pé time yìí ti bẹ̀rẹ̀ sí count. Ṣé ẹ ti ṣe tán mà?
Bẹ́ẹ̀.
Ṣé ẹ ti ṣe tán mà?
Bẹ́ẹ̀.
Kó tó di pé ẹ ṣí, ká gbà pé ẹ win ní competition yìí. Ẹ̀yin náà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá dúró sẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ wá dúró sẹ́gbẹ̀ẹ́ wọn. Na 10,000 naira tẹ́ bá gbà yẹn, kí lẹ máa fi ṣe mà?
Tí n bá gba 10,000 yẹn tẹ́ bá fún mi, màá fi kún business mi náà kó lè ṣe approve sí.
Ok, kó lè tètè move forward.
Kó lè Move forward.
Ẹ kò sí problem. Now, are you set?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti ṣe tán?
Mo ti ṣe tán.
Ṣé ẹ ti ṣe tán mà?
Mo ti ṣe tán.
Alright, ẹ̀yin tẹ́ wà nílé, ẹ máa wò ó, ẹ má ti ṣì mà, ẹ má ti ṣì. Now, 3, 2, ẹ má ti ṣì mí tí pé wọ́n á. Ẹ rí pé àwọn màmá mi wà yìí wà lọ́nà. Ẹ má ti ṣì, báyìí pé wọ́n á lè má ṣe ṣì. Three, mo three, mo sì pẹ́ ti gbé sẹ́nu. Wọ́n á lè má ṣe gbé sẹ́nu. Three, ẹ má ti gbé sẹ́nu sẹ́ẹ̀. 3, 2, 1. Alright. Please help us to like this video. Help us to like it. Help us to like it. Help us to like it. Thank you. Time up, time up, time up. Thank you very much. Thank you very much. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́. Ṣẹ̀rẹ̀ ẹ try, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ṣùgbọ́n ẹ mú tán. Fún pẹ̀sẹ̀ ẹ try yẹn, máa fún yín 2,000 naira torí pé ẹ try. Ẹ ṣe bí ẹ ń lo account number.
Bẹ́ẹ̀ni.
So ẹ máa fún mi ní account number yín. Báńkì wo lẹ ń lò?
Wema Bank.
Ẹ pé account number yín.
02.
02.
56.
56.
80.
80.
48.
48.
89.
89. Ògúnbótù Abọ́sẹ̀dé.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò máa. Ó ti lọ. Ó ti. So kí ni ẹ máa bá wa sọ fáwọn aráalé? Ẹ ti rí.
Ah, ó ti rí.
So kí lẹ máa sọ fáwọn ará ilé?
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣerú ètò mi mọ orúkọ yín o.
We are Temitope Film Production.
Ok, Tèmítọ́pẹ́ Film Production, mo dúpẹ́ ní ọwọ́ yín, iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín o.
Ẹ túbọ̀ máa lọ sókè ní agbára Ọlọ́run o.
Àmín o.
Èmi náà ní kí n gbìyànjú ni, ṣùgbọ́n mi expect pé máa rí 2,000 yìí gbà tẹ̀dẹ̀ fún mi. Ẹ ṣe, iléeṣẹ́ yín ò ní jóná, Ọlọ́run máa máa ran iléeṣẹ́ yín lọ́wọ́ o.
Àmín.
Ẹ máa jù báyìí lọ o.
Àmín o.
So àwọn èèyàn wọn á máa nífẹ̀ẹ́ yín o.
Àmín o.
Ẹ ṣé.
Alright, thank you, thank you.
Ẹ ṣé o. Ẹ
If you are watching this thing, please help us to like. Báwo sọ fáwọn tó wà nílé pé kán like.
Ẹ bá mi like wọn o.
Ẹni kan comment.
Ẹ comment sí, ẹ comment, ẹ like, kẹ follow wọn.
Ẹ ṣé.
Torí à èmi gan inú mi dùn láìrò tẹ́lẹ̀ ẹ tí mo dá mìíràn sẹ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ ṣé o, iléeṣẹ́ yín ò ní jóná, ẹ máa rí ṣe o.
Ẹ ṣé gan.
2,000 mi náà bí má ṣe rà kọ́ tí mò ń jẹ, màá máa ṣàdúrà fún iléeṣẹ́ yẹn. Ẹ ṣé o.
Ẹ ṣé gan. À ń ṣe competition, tó bá ti lè mu Pepsi yìí tán àti ṣì, so tẹ́ bá ti lè mú tán ní 10 seconds, ẹ kì í bọ́ sápá mi tó lè rò mí dáadáa. Tẹ́ bá ti lè mú tán ní 10 seconds, ẹ máa gba ₦10,000. Tẹ́ bá ti lè mú tán ní 10 seconds, ṣé ẹ máa lè ṣe?
Olúwa kó ràn wá lọ́wọ́.
Olúwa kó ràn yín lọ́wọ́. Mo láì gbèjè dáhùn yẹn. Alright, so kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Pásítọ̀ Àmọ̀tẹ́kùn.
Pastor Àmọ̀tẹ́kùn. Alright, ṣé ẹ rò pé ẹ lè mú kíní tán ní 10 seconds?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, k'Olúwa kó ràn wá lọ́wọ́.
Olúwa, mo láì gbèjè dáhùn, ìgbàgbọ́ lẹ fi dáhùn. Ó yẹ gbà. Máa ka 1 to 3, 3 to 1. Tí máa ti ka 3 to 1, ìgbà yẹn máa ṣe ṣí, tẹ́ máa ṣe wá mú. Ṣé ń gbọ́? Now, kó tó di pé ẹ ṣí, àtúmí pé ẹ jẹ ₦10,000 yìí, kí lẹ máa fi ṣe?
Ah! Ọwọ́ mẹ́wàá kò lọ fà ọ́. Tó ṣe yẹn pé kò sí nǹkan tá a fẹ́ fi ṣe náà, oúnjẹ náà ló máa gbà. Ah, Nàìjíríà ti le ju pé ká kó pamọ́ sí báǹkì lọ.
Oúnjẹ ló máa gbà. Ok, kò sí wàhálà. Ṣé ẹ ti ṣe tán náà?
Ah, ah. Iṣẹ́ ò bá pẹ́ ni.
Alright, your time now. Three, two, one. Your time is counting. Time is counting. Time is counting. Please help us to like this video. Help us to like, share, comment, like. Time up. Time up. Thank you very much. Thank you very much. Thank you very much. Ẹ rí i pé pásítọ̀ Àmọ̀tẹ́kùn, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Olúwa kó ràn pásítọ̀ Àmọ̀tẹ́kùn lọ́wọ́. Ẹ pẹ̀lẹ́, pásítọ̀ Àmọ̀tẹ́kùn lè mú tán. Ẹ try, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ try, ẹ try, ẹ try, ẹ try, ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Ṣé ẹ ti sinmi? Ṣé ẹ ti
Mo sí.
Ẹ rí sísá yìí kan rí ẹ̀rí. Ẹ pẹ̀lẹ́. Ó yá, báwo lẹ ṣe rí kìnìún yẹn sí?
Ah! Ẹ wo, ó ní agbára. Ẹ bá ní nǹkan gbẹnu tán, gbẹnu tán. Wẹ́ àwọn ẹ̀dá kan gbìyànjú ni. Ọlọ́run ló ní ṣíṣe lọ́wọ́. Gbogbo èrò tiwa ni pé ká parí ẹ̀, ká lè gba 10,000. Owó yẹn ló ń rànjú wọn àti yìí sí. Ó ń ṣẹlẹ̀ lọ́gán ni.
Ẹ kò sí wàhálà, sídẹ̀ ti parí ẹ, ẹ lè gba ₦10,000.
Ah!
Ẹ lè gba ten thousand naira.
Ẹ lè fún mi one minute mọ́.
Ẹgbẹ́ yìí bí wàá ti ká fún one minute, wọ́n ti ká má fún yín, wọ́n ti ká má fún yín. Ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ yín. Kí lẹ ní láti sọ fáwọn tó wà ní? Ẹ pẹ̀lẹ́.
Ah. Well, I don't have much thing to say ju pé nǹkan tí ẹ̀dá bá mọ̀ ṣe náà kó máa tẹra mọ́ náà ni. Ẹ ti get it sìn. So àwa kan gbìyànjú ni, Ọlọ́run ni kó gbà fún wa. So nílé ayé kò sí nǹkan tí ò lè bọ́ sí. Everybody come try náà ni.
Ẹ ṣé gan, bó ṣe láìpẹ́ sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kó ṣe kínní. Ẹ wò, ọkàn mi, nínú ọkàn mi, ọkàn mi fún yín 1K.
Ah!
Ọkàn mi fún yín 1K. Ẹ fún mi fóònù mi bẹ́ẹ̀ yẹn.
Látòrí ọwọ́ mẹ́wàá.
Ẹ ọkọ̀ ẹ gbìyànjú. Ẹ gbìyànjú, màá fún yín 1K.
Ọwọ́ kan.
Ẹ kí n ṣe transfer sí yín.
Ó ra cash.
Ẹ máa bá wa manage ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ rí o.
Báńkì wo lẹ̀ ń lò?
Ẹ ṣe OPay.
OPay. Ó yẹ pé iye account number yín.
90.
90.
10.
10.
48.
48.
33.
33.
59.
59.
Okay, 10, 1,000. Ó ti lọ.
Ẹ ṣé o.
Ẹ lè check fún yín.
Kò sí wàhálà, a máa rí i. Charge lọ.
Okay, kò sí wàhálà àti ṣe. So a dúpẹ́ lọ́wọ́ yín gidi gan.
Ẹ ṣé gan.
So next time bá tún padà wá, a tún lè wá bá yín bí àrà ọ̀tọ̀ láti máa gbé dé.
Kò sí wàhálà.
Ẹ má worry, ẹ ṣé gan, a dúpẹ́, ẹ ṣé gan. So thank you very much as well. Tí ẹ bá tí like video àbí ẹ tí subscribe, ẹ tí follow wa, please do that right now. Do it right now. Please share love. Thank you.
Ah.